Ó ṣeun. Oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yìn ọ́ o. Jésù ó ṣeun. Oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ó fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yìn ọ́, ó ṣé o, Jésù ó ṣeun. Oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́. Ó ṣé o, Jésù ó ṣeun. Oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́. Olúwa o, Jésù ó ṣeun. Oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Ẹ máa yin Ọlọ́run bí ẹ ti ń kọ bá ti ń kọrin yẹn. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́. Jésù ó ṣeun. Oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yìn ọ́. Jésù ó ṣeun. Oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yìn ọ́ o. Amen. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ dára gidigidi ju gbogbo ń tá a lè fẹnu sọ lọ. Ògo ni forúkọ yín o. Ẹ tó mú àrí ojúmọ́ òní títí ayé làmọ̀ yín. Lórúkọ Jésù Olúwa wa. Dádì, mọ́mì, arákùnrin àtàrábìnrin, mo tún kí yín pé ẹ kú ojúmọ́ òní o. Mo yìn Ọlọ́run lógo fún ayé yín, fún oore ọ̀fẹ́ tó fi fún yín láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí lójoojúmọ́. Ayé yín yóò sì máa tẹ̀ wájú. Ẹ ní wà bákan náà, èṣù ò máa pòfo, ọ̀tọ̀ ò máa pasán, yóò sì máa pàdánù lórí ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú wá sí etígbọ̀ wa ní ọjọ́ òní là ń rí nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 21, Proverbs 11 verse 21. Ó kà báyìí wípé bí a tilẹ̀ fi ọwọ́ sowọ́, ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n irú ọmọ olódodo la ó gbàlà. Ẹ gbọ́, bí a tilẹ̀ fi ọwọ́ sowọ́, ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n irú ọmọ olódodo ni a ó gbàlà. Bí a tilẹ̀ fi ọwọ́ sowọ́, ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n irú ọmọ olódodo ni yóò gbàlà. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a mú tọ̀ wá wá, ó ní ìdánilójú ìjìyà tó wà fáwọn ènìyàn búburú àti ìgbàlà tó wà fún irú ọmọ olódodo. Ó ti dára fún wa. Dádì àti mọ́mì, ní téèyàn bá gbìn ní ó kà á. Ní téèyàn bá gbìn ní ó kà á. Bẹ́ẹ̀ bá ti ṣera yín náà lẹ́ẹ̀sì bára yín. Mo ń gbàdúrà Ọlọ́run tó ń fi oore ọ̀fẹ́ fún yín láti máa gbọ́rọ̀, ẹ̀yin ó ṣera yín dáadáa ni. Ẹ lè gbàgbọ́ lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ìdánilójú ìjìyà tó wà fún àwọn ènìyàn búburú àti ìgbàlà tó wà fún irú ọmọ olódodo. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìtọ́kasí àti ìpele àwọn ènìyàn búburú. Abala ìkejì ó ní ìdánilójú ìjìyà tó wà fún àwọn ènìyàn búburú. Abala ìkẹta ó ní ìrètí àti ìfìdímúlẹ̀ ìgbàlà tó wà fún irú ọmọ àwọn olódodo. Kí Olúwa kó ràn yín lọ́wọ́, kó bùkún fún yín, kó fi ọwọ́ agbára rẹ̀ kó fi kan ayé yín níbi tí ẹ wà yẹn. Ní abala àkọ́kọ́, ìtọ́kasí àti ìpele àwọn èèyàn búburú. Nígbà tá a bá sọ pé ènìyàn búburú, ẹ gbọ́, kì í ṣe pé ẹni tí ń ṣe oògùn kànìkan lèèyàn búburú. Gbogbo ẹni tó bá ti kọ ìyìn rere, gbogbo ẹni tó kọ̀ láti gba Jésù, gbogbo ẹni tó bá kọ̀ láti, èèyàn burúkú ni. Ẹ bò, èèyàn lè wí pé wọ́n bí re, ó ń ṣe, ó ń kíyàn lẹ́ẹ̀mẹwàá, ìyẹn ò sọ pé ó jẹ́ èèyàn re. Kéèyàn ò tó lè jẹ́ èèyàn re, ẹni rere kan ò lè sí láì jẹ́ pé ó ní Jésù. Ẹni rere kankan kò lè sí láì jẹ́ pé ó ní Jésù. Ẹni mímọ́ kan ò lè sí láì jẹ́ pé ó ní Jésù. Jésù ní sọ ní di rere, ìní sọ ní di mímọ́. Dádì àti mọ́mì, mo ń bá wa sọ̀rọ̀. Àwọn tí ń torí pé ẹlòmíràn pé òun ò fọkànbalẹ̀ pé ń òun ṣoògùn, òun ò bá tèèyàn jẹ́, òun èsè èèyàn burúkú, gbogbo ẹlẹ́ṣẹ̀ lèèyàn burúkú. Ẹni tó ń gbomi olómi, ẹni tí ń gbọ́kọ ọlọ́kọ, èèyàn burúkú ni. Tó o bá gbé èèyàn ọba ti gbàgbọ́, yóò ọrọ̀ èèyàn, ìṣe èèyàn yóò fi máa bá tèèyàn míì jẹ́, yóò máa fi dí ẹlòmíì lọ́wọ́, yóò máa fi ní ayé ẹlòmíì lára, yóò máa fi tako ìfẹ́ Ọlọ́run, ó sì ti jẹ́ èèyàn burúkú. Nítorí náà tí wọ́n bá sọ pé ènìyàn burúkú, ẹlẹ́ṣẹ̀, Ó jẹ́ èèyàn burúkú. Aláìgbàgbọ́, ó jẹ́ èèyàn burúkú. Abọ̀rìṣà, ó jẹ́ èèyàn burúkú. Aláìgbọràn, ó jẹ́ èèyàn burúkú. Àti ṣe àjò, ó jẹ́ èèyàn burúkú. Gbogbo ẹni tó fi ara rẹ̀, ayé rẹ̀ fún ayé jíjẹ, ó jẹ́ èèyàn burúkú. Ẹni tí ń lo àgọ́ ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀, tó ń lo ẹ̀yà ara rẹ̀ fún ohun èlò ẹ̀ṣẹ̀, ó jẹ́ ènìyàn búburú. Mo bọ́ sí abala ìkẹta, abala ìkejì. Èyí ni ìdánilójú ìjìyà tó wà fáwọn tó jẹ́ èèyàn búburú, fún àwọn èèyàn búburú. Mo fẹ́ kẹ́ ẹ kíyèsí gbólóhùn tó sọ yìí, ìwé òwe ń sọ. Ó ní bí a tilẹ̀ fi ọwọ́ sowọ́, èèyàn búburú kò ní lọ láì jìyà. Ẹ rí i pé wọ́n ń sọ pẹ̀lú ìdánilójú ni. Téèyàn bá jẹ́ ọ̀kan lára àwọn èèyàn burúkú tá à ń sọ yìí, téèyàn jábọ̀ ọ̀sà, tó jẹ́ lẹ́sẹ̀, tó fi ara rẹ̀ fàyè jíjẹ, tó jẹ́ aláìgbàgbọ́, wọ́n ní bí wọ́n bá fi ọwọ́ sowọ́pọ̀ kò lè lọ láì jìyà. Ibẹ̀ náà lolóògùn wa o. Ẹni tí ń bọ òrìṣà, irú òrìṣà tó rí ń bọ, ènìyàn burúkú ni o. Ẹni tí ń ṣáájò, tí ń ṣoògùn fún èèyàn burúkú ni o. Ẹni tí ń lọ sí ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì, ẹni tí ń sin àǹjànú, èèyàn burúkú ni. Ẹni tí ń sin màláìkà, tí ń pè màláìkà, èèyàn burúkú ni o. 419, oríṣiríṣi àbí àwọn èèyàn burúkú lọ́wọ́ abẹ́ ẹlẹ́sẹ̀ ló wà. Ó ní bí wọ́n bá fi ọwọ́ sowọ́pọ̀ kò ní lọ láì jìyà. Ẹ wo ìdánilójú yẹn. Bí wọ́n bá fi ọwọ́ sowọ́pọ̀, bó ti wù kó ṣe ọjọ́ èèyàn burúkú, ọwọ́ á lọ kọ́lé ìjọsìn, kó o lè mú ọ pé kó o mọ́ kó o lọ láì jìyà. Ọjọ́ èèyàn búburú, ò ń bá tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ọwọ́ à ń fi òwò à ń fún wọn ní sẹ́ńjì ọ̀nfọ́n káàkiri, wọ́n pè ọ́ láláàánú. Ojú èèyàn ni èèyàn ló ń gbé ẹ̀ga Ọlọ́run, ò níyì níwájú Ọlọ́run. Ènìyàn búburú, ó ní àfi bí ó bá yí padà, tó bá yí padà, ṣùgbọ́n tí ò yí padà, tó wá gba àwọn alágbàgbà àdúrà, tó wá ń fún ọ lówó, ó ní bí ẹgbọ́ bí a tilẹ̀ fi ọwọ́ sowọ́, ènìyàn búburú kò ní lọ láì jìyà. Ènìyàn búburú kò ní lọ láì jìyà. Èyí mú mi bọ́ sí abala ìkẹta. Ẹ mọ̀, ìjìyà ayé wà, títọ̀run náà wà. Ìjìyà ayé ń bẹ, kò lè escape ẹ, kò lè là. Ìjìyà títọ̀run náà, tó bá ti kúrò láyé, ó ń lọ sísàlẹ̀ ilẹ̀ níbi ọ̀run àpáàdì nìyẹn. Àbí kọ́kọ́kọ́ lọ sí ìsà òkú, yóò lọ sí ìsà òkú, láti ìsà òkú yóò gbà bí ìtẹ́ ìdájọ́ lọ, ìtẹ́ ìdájọ́ funfun ńlá, láti bí ìtẹ́ ìdájọ́ funfun ńlá yóò gbà lọ sí ọ̀run àpáàdì. Kò ní jẹ́ pín yín, ṣùgbọ́n ẹ tètè yí padà, ẹ yí padà o. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìrètí àti ìfìdímúlẹ̀ ìgbàlà tó wà fáwọn ọmọ olódodo, fún olódodo àti irú ọmọ rẹ̀. Ẹ gbọ́ gbólóhùn tó kàn ní, ṣùgbọ́n irú ọmọ olódodo la ó gbàlà. Irú ọmọ olódodo yẹn ni pé ẹni tó ní Jésù, ẹni tó gbà, tó ronú pìwàdà, tó gba Jésù, tó gbẹ́kẹ̀lé, tó ń rìn nínú rẹ̀, ó ní olódodo. Ẹni tó ní nǹkan ni à ń pè ló ní nǹkan. Ẹni tó ní òdodo ni à ń pè lólódodo. Jésù ní òdodo Ọlọ́run fún àwọn èèyàn. Ẹni tó bá ní ni à ń pè ní olódodo. Ìdánilójú, ẹgbọ́, ìrètí, ìfìdímúlẹ̀ àti ìgbàlà tó wà fún olódodo àti àwọn olódodo nìyí. Bí èèyàn bá jẹ́ olódodo, gẹ́gẹ́ mo ti ṣe ṣàlàyé, ìdánilójú tó ga ni, ìrètí tó ga ni pé àá gbà á. Ìfìdímúlẹ̀ wà pé àá gbà, kì í sọ nìkan, àá tó gbá irú ọmọ rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí, oore ọ̀fẹ́ agbára kó wọnú ayé yín, ayé yín kó gba agbára, kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wá yín rí. Ẹ ní wà bákan náà, ìyanu ṣẹlẹ̀ láyé yín, ògo Ọlọ́run farahàn ayé yín, ìpinnu òkùnkùn láti pa yín run, láti mú yín ṣègbè lórúkọ Jésù kó di asán. Ènìyàn búburú tó bá gbọ́rọ̀ yìí lórúkọ Jésù kó yí padà, kó yí padà. Oore ọ̀fẹ́ láti yí padà, láti tún ọ̀nà yín ṣe pẹ̀lú Olúwa kó wọnú ayé yín. Mo dúpẹ́ pé ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù.